Ẹ̀yin èèyàn, latest update rèé o. Hey, lórí ọ̀rọ̀ dìtẹ̀gbàjọba tó ṣẹlẹ̀ ní Niger lẹ́yìn ọ̀rẹ̀yìn gómìnà àná nílé ìfowópamọ́ àgbà Nàìjíríà, ìyẹn Emir Sanusi Lamido, finally finally, ó mọ̀ tí bá olórí àwọn tó gbàjọba, ó ti bá pàdé o. Wọ́n ti jọ ṣe meeting. Bó o ni wọ́n ṣe ṣe é, bó o ni wọ́n ṣe, bó o ni Lamido ṣe ṣe tí olórí àwọn tó gbàjọba sì yọjú sí tó fi bá jókòó ṣe meeting. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́lẹ̀tẹ́lẹ̀, ààrẹ aṣíwájú Tinubu ó ti kọ́kọ́ rán Abdulsalam Abubakar àti Sultan Sokoto wípé ẹ lọ, ẹ lọ bá bẹ́ẹ̀ bá ṣe meeting, ẹ bá bẹ́ẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ó mọ̀ kọ̀ kò mọ̀ jáde, kò jáde sí wọn o. Ṣùgbọ́n lónìí olónìí, hey, Lamido Sanusi bá a ṣe meeting. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ bó ni wọ́n ṣe rọ́gbọ́n tí olórí àwọn ológun tó gbàjọba yìí tẹ́ ẹ jáde? Ipa àwòrán láàrẹ Tinubu kó ń bẹ̀. Ẹ̀yin èèyàn, ó yá o, mo tún ti gbé e dé o. Ó ń gbóná fẹlifẹli fẹlifẹli. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀ lọ́wọ́ kan o, bó ṣe lọ. Ke èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó. Ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé ààrẹ àná, ìyẹn gómìnà àná nílé ìfowópamọ́ àgbà Nàìjíríà, ìyẹn Emir Sanusi Lamido, ó mọ̀ lámọ̀ ti gbọ́ wípé lẹ́yìn ọ̀rẹ́yìn o, ó ti lóore ọ̀fẹ́ láti bá olórí àwọn tó gbàjọba lọ́wọ́ ìjọba Nìjẹ́ tí rògbòdìyàn ti ń wáyé, wọ́n ló ti bá a ṣe mítì o. Bó o ló ṣe ṣẹlẹ̀ gangan o, ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà àná nílé ìfowópamọ́ àgbà ní Nàìjíríà, ìyẹn CBN, ìyẹn Emir Sanusi Lamido, ó mọ̀ lámọ̀ gbọ́ wípé ó kó àwọn ọkọ̀ rẹ̀, ó kó wọn, wọ́n lọ sórílẹ̀-èdè Nìjẹ́ láti lọ bá olórí àwọn ológun tó gbàjọba lọ́wọ́ alágbádá, ìyẹn ààrẹ Muhammad Bazoum. Wọ́n ló lọ bá o. Bó ni wọ́n ṣe ṣe kíni, bó ni wọ́n ṣe rìn, bí wọ́n ṣe rìn rèé o. Wọ́n ní sẹ́yìn rí Lamido gangan, wọ́n ló ń lọ lórí àwọn ìjọ ẹ̀sìn Ìsìláàmù kan o ní Nàìjíríà, Tìjàníyà. Wọ́n lòun gangan lọ lórí wọn. Wọ́n ní àwọn ọmọ ìjọ Tìjàníyà wọ́n sì pọ̀ dáadáa lórílẹ̀‐èdè Nìjẹ́, wípé ọgbọ́n tí wọ́n lò gangan rèé o. Kódà wọ́n ní emir kan ń bẹ ní Nìjẹ́ tó jẹ́ olórí àwọn ìjọ Tìjàníyà yìí, wípé ọ̀dọ̀ rẹ̀ gan ni wọ́n gbà. Wọ́n wá níṣẹ́ wá rìnrìn àjò tí Sanusi Lamido tó rìn yìí. Wọ́n ní ààrẹ Tinubu ó mọ̀ mọ̀ ń pa ẹ, wọ́n ló mọ̀ ń pa ẹ o. Wọ́n ní bí ìgbà tó jẹ́ pé ààrẹ Tinubu gangan òun ló rán lọ ní o. Wọ́n ní torí tẹ́ ẹ̀ bá gbàgbé, ààrẹ Tinubu ti kọ́kọ́ rán àwọn ọkọ̀ kan lọ o, ìyẹn Abdulsalam Abubakar àrí àná àti Sultan ti Sokoto, tó jẹ́ pé aráabí ó yarí o, kò jáde sí wọn. Ṣùgbọ́n lélẹ́yìí wọ́n mọ̀ ló gbórí jáde. Kódà oríṣiríṣi ló ti wà ń ta, ó bá wọn bọwọ́, wọ́n jókòó, wọ́n jọ ń rẹ́rìn-ín. Àwọn èèyàn wá wò wípé à, ṣé kìí ṣe pé ọ̀rọ̀ ìjẹ́ ó ti fẹ́ níyànjú rèé? Kódà nínú ìròyìn tí ìwé ìròyìn Daily Trust tó fi síta o, wọ́n ní ìrìn àjò tí Sanusi Lamido, ìyẹn ọba àná ní Kánò, tó rìn yìí, wọ́n ní òun ló dá lọ. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó jẹ́ ààrẹ Nàìjíríà, Aṣíwájú Tinubu, pọ́ mọ̀ nípa ẹ̀, wípé tẹ́ ẹ̀ bá gbàgbé wípé bí ọjọ́ bíi mélòó kan sẹ́yìn yìí, lọ́jọ́ Sunday tó kọjá, òun làwọn tẹ́kọ̀wáàsì tí ààrẹ Aṣíwájú Tinubu tó jẹ́ olórí wọn, ìyẹn chairman wọn, tí wọ́n fún àwọn ológun tó gbàjọba ní Niger lọ́jọ́ 7 pérépé, ó yá ní kíákíá ní wàrà sísà, ẹ dá ìjọba padà fàárẹ̀ Muhammad Bazoum tẹ́ ẹ gbàjọba lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n àwọn ológun wọ́n yarí, wọ́n ní ẹ jẹ́ yá fi tiyín ṣe tiyín. Nìjẹ́ ìmànà ń pe bí ilẹ̀ olómìnira ni wá, alágbára láti ṣe gbogbo ohun tó bá wù wá. Lórí ọ̀rọ̀ yìí gangan, òun lẹni tó jẹ́ olórí àwọn ológun tó dìtẹ̀ gbàjọba ló fi ṣe kíni, ló wá mú ojú òfurufú. Ó ní òun ò fẹ́ rí plane kankan kó fò mọ́, ó ti ojú òfurufú. Ó ní plane kankan, ìyẹn ọkọ̀ ojú òfurufú tó bá fò tó ta fẹ́lẹ́fẹ́lẹ́, ó ní àwo lọ́nu. Àtìgbà yẹn ló ti ń fárí, ló ti yarí kanlẹ̀ wípé kẹ́nikẹ́ni ó mọ̀ dá sí i. Bẹ́ẹ̀ bá gbàgbé, àwọn àjọ ECOWAS, AU, ìyẹn African Union, àwọn UN, gbogbo wọn ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti gbìyànjú láti bá olórí ológun tó gbàjọba ní Niger láti bá a ṣèpàdé, ṣùgbọ́n kò fún gbogbo wọn látẹ̀ńṣọ̀n. Ṣùgbọ́n ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ bá a ṣe ń rí náà rèé o. Ẹ wò ó, Lamido gómìnà àná àti emir àná nípínlẹ̀ Kano, òun lẹ̀ ń wò yẹn o, tí ń bá olórí ológun tó gbàjọba ní Niger tí ń bá a ṣèpàdé. Wọ́n ní wọ́n ti jọ ṣèpàdé. Kódà wọ́n ní ààrẹ Tinubu ó mọ̀ sí ní gbogbo bí wọ́n ṣe rìnrìn àjò ọ̀hún, bí ìgbà tó jẹ́ pé wọ́n ní ààrẹ mọ̀ọ́mọ̀ ẹ sọ wípé ìwọ kúkú mojú ilẹ̀ ńbẹ̀ Lamido, ó mọ bí ọ̀hún ṣe rí, ìwọ ló lórí ìjọ Tìjàníyà, ó láwọn ọmọ ẹgbẹ́ tó pọ̀ ńbẹ̀, ó yá já gbọ̀nà àwọn ọlẹ́sìn kó o lọ bá wa bá. Wọ́n ní ṣùgbọ́n gbogbo ẹ̀ ó sẹ́nu re o. Kódà wọ́n ní tẹ̀ bá gbàgbé, ọ̀la òde yìí tí ọjọ́ Thursday òní, wọ́n tún sọ pé àwọn àjọ ECOWAS tààrẹ Tinubu tó jẹ́ olórí wọn wípé wọ́n ó tún jókòó, wọ́n ó tún ṣèpàdé lórí ọ̀rọ̀ Niger náà ni o. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, oríṣiríṣi sanction lóríṣiríṣi làwọn ààrẹ àjọ ECOWAS ni wọ́n ti gbélé orílẹ̀-èdè Niger. Bákan náà àwọn Amẹ́ríkà, France, gbogbo wọn, wọ́n ní gbogbo owó ìrànwọ́ táwọn ń fún wọn, táwọn fi ràn wọ́n lọ́wọ́, páwọn ti yọwọ́ ìrànwọ́ o, páwọn ti yọwọ́ lọ́rọ̀ wọn. Làwọn náà bá ń fárígá, ìyẹn àwọn ológun tó gbàjọba. Wọ́n ní ẹ dákẹ́ jẹ́. Bẹ́ẹ̀ bá sì gbàgbé wọ́n ní ẹ di owó yín, wà wá gan ò fẹ́ owó yín, atójà ara wa gbè, atójọba ara wa ṣe. Kódà àwọn aráàlú ní Niger náà, gbogbo wọn ni wọ́n ṣe kíni, ni wọ́n ń yọ̀ tí wọ́n ń jó wípé ẹ̀yin ológun ń tẹ̀ ń ṣe yẹn, ó mọ̀ tẹ́ wa lọ́rùn o, iṣẹ́ ẹ̀yin tẹ́ wa lọ́rùn, ẹ mọ̀ bá lọ. Àrí gbogbo wọn tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀, tí gbogbo àwọn aráàlú tí wọ́n péjọ tí wọ́n ń yan àwọn ológun wípé ẹ̀yin la fẹ́, ẹ̀yin gangan la ṣẹ̀lú dẹ̀rọ̀, ẹ máa bá ẹ máa ṣe wá bó bá ṣe wù yín. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ó dàbí wípé nǹkan ti ń ṣẹnu re o, nǹkan ti ń ṣẹnu re. Ṣùgbọ́n báwọn update míì tó bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ Niger, àmọ́ mu wá. Ìgbà táwọn aráàlú péjọ rèé tí wọ́n ń ti àwọn ológun lẹ́yìn, tí wọ́n ń sọ pé ẹ̀yin gangan la fẹ́, ẹ̀yin lẹ lè ṣe é, àwọn aráabí tí ń fìyà jẹ wá. Bẹ́ẹ̀ bá sì gbàgbé ìròyìn èyí tá a mú wá fún wa láìpẹ́ púpọ̀ jù, níbi tó lórí wọn ti ń sọ wípé ẹ wò ó, pásítà gbígbẹ, ga ráìsì tútù àti pásítà tútù ni mò ń jẹ o, kò síná. Kódà gbogbo nǹkan tí wọ́n ní wọ́n kó sínú fírísà fún mi, gbogbo ẹ̀ pátá ló ti bàjẹ́, omi ẹ̀rọ ò yọ mọ́, òun ti fẹ́ kú o. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, Lamido ó ti lọ sí Niger, ó ti bá wọn ṣe mítì. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ bá tún ṣe ń jẹ́, báwọn òótọ́ mi bá tún ṣe ń farahàn, Ọlọ́run gbọ́, mo fi dá yín lójú, àwọn ò mọ̀ mu wá gẹ́gẹ́ bí ìlérí tiwa wípé a ní jẹ́ kójú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí yín ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀. Báwọn tuntun mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mu wá fẹ́yìn èèyàn wa. Ẹ mọ̀ ṣe tẹ́ ń wò wá o, bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé.